Ají ṣe bí Ọ̀yọ́ là rí, Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan. Àbídọ́bù náà, ayé ń lọ ẹ̀rí nǹkan. Congrats up, you know I'm on fire. No. Yeah, I'm back at ya. I'm back at ya. Gbọ̀ngbọ̀sọ kùtùpàwù. Ẹni adé na gbọ̀ngbọ̀sọ kùtùpàwù. Ẹni ṣọ́gò náà. Ají ṣe bí Ọ̀yọ́ là rí. Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan. Àbídọ́bù náà, ayé ń lọ ẹ̀rí nǹkan. Congrats up, you know I'm on fire. No be beans talk, congrats up. You know, ẹni fojú àná òkú ẹ̀bọ̀ra abọ́láṣọ, ẹ̀bọ̀ra abọ́láṣọ. Dandan. Anywhere we are dey na party. Ẹni tí ń lọ, one way lọ, àkàdé ń lọ. We no stop to the break of dawn. Bẹ́ẹ̀ lọ. Forget say you owe money, call your party them, they gonna join body. Chiquitos dey here, they won't follow Judy. Party, jolly, jolly, party, fidi, body, make you shout scotty, make your eye dirty. From now till eternity. Hey! Gbọ̀ngbọ̀sọ, kùtùpọ̀. Ẹnu adé la gbọ̀ngbọ̀sọ, kùtùpọ̀. Ẹni ṣọ́gò náà, ají ṣe bí Ọ̀yọ́ là rí. Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan kan. Àbídọ́bù náà, ayé ń lọ ẹ̀rí nǹkan. Government worker you call. Yeah, I'm back at ya. I'm back at ya. Gbọ̀ngbọ̀sọ, kùtùpọ̀. Ẹni adé la gbọ̀ngbọ̀sọ, kùtùpọ̀. Ẹni ṣọ́gò náà, ají ṣe bí Ọ̀yọ́ là rí. Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan. Àbídọ́bù náà, ayé ń lọ ẹ̀rí nǹkan. Congrats up, you know I'm on fire. No be beans talk, congrats up. You know, ẹni fojú àná òkú ẹ̀bọ̀ra abọ́láṣọ, ẹ̀bọ̀ra abọ́láṣọ. Dandan. Anywhere we are dey na party. Ẹni tí ń lọ, one way lọ, àkàdé ń lọ. We no stop to the break of dawn. Bẹ́ẹ̀ lọ. Forget say you owe money, call your party them. They gonna join body. Chiquitos dey here, they won't follow Judy. Party, jolly, jolly, party, fidi, body. Make you shout scotty, make your eye dirty. From now till eternity. Hey! Gbọ̀ngbọ̀sọ, kùtùpọ̀.
Ẹ káàsán ní gbogbo tí a ti ń wò wá.
Gbọ̀ngbọ̀sọ, kùtùpọ̀.
Ọmọ Oòduà ni.
Ají ṣe bí
Media television náà lẹ ti ń wò wá kétékété.
bàbá ẹnìkan.
Tẹ̀ǹdẹ̀ ń gbọ́ wa.
Àbídọ́bù náà.
Àtàbí tẹ́tẹ́ lọ́sẹ̀ tó kọjá.
Collect salary.
Ipe tó bá di òní
Mi má gbọ́ ọmọ gbé. Ayé orí mi before I play logo. No be me, you know.
20 ọjọ́ oṣù kẹta
Oúnjẹ. No be letter. Every Friday must.
ọdún 2023.
Lárọ̀dá òjò that kind weather. Life too short.
A tún pàdé.
Nobody knows.
Ọlọ́run dẹ̀ fún wa ṣe.
That's the
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Do like
Kì í ṣe pé àlámọ̀ ṣe bí ó ṣe pé a rí àánú Ọlọ́run gbà.
speaking. Waiting, wait.
Òun náà ló ṣe kàwáyé.
Má jẹjẹ mi.
Tó kàyìn náà tẹ́ ń wò wá kétékété ní gbogbo àgbáyé, ibi tẹ́ ti ń wò wá, tẹ́ ti láǹfààní láti máa gbọ́ wá.
Gbọ̀ngbọ̀sọ.
Òdú ni wá iṣẹ́ àìmọ̀fólóko.
Ají ṣe bí Ọ̀yọ́ là rí. Ọ̀yọ́ ṣe
Ètò wa náà, ètò yín, òun náà la tún gbé ká yín mọ́lẹ̀ níbi tá a wà níbí.
Ó ti sọ.
Ọ̀sán ni.
Olè ẹwẹ́ ẹnu ẹ̀kọ́.
Mo lè fi gbogbo ẹnu sọ ìpè ẹ̀ka àsán.
People and
Ibikíbi tẹ́ ẹ bá dẹ̀ wà ní gbogbo àgbáyé jákèjádò, ó lè jẹ́ àárọ̀, ó lè jẹ́ ọ̀sán, ó lè jẹ́ ìrọ̀lẹ́, ó lè jẹ́ alẹ́, ó lè jẹ́ òru, Ó lè jáfẹ̀ mọ́ ojúmọ́.
see no matter. All I want gbà sọ. Gbọ̀ngbà sọ.
Ju gbogbo ẹ̀ lọ, ojúmọ́ ire náà ni ó máa mọ́ gbogbo wa.
Gbọ̀ngbà. Ẹ jẹ́ kí n ṣàyè mi. Ẹ jẹ́ kí n ní mo wáyé o.
Ètò wa
Pé mi ayé.
bá a ti ń bẹ̀rẹ̀ okòòwò kéékèèké láti mú kí àpò wa rí gọ́gọ́, láti kó ìṣẹ́ àti òṣì kúrò láwùjọ wa, láti jẹ́ èèyàn láàárín ọ̀rẹ́, láàárín ẹbí àtojúlùmọ̀.
Ọ̀yọ́ ṣe bí bàbá.
Òun lètò yìí dúró fún, ètò okòòwò ni.
Ayé ń lọ ẹ̀rí nǹkan.
Ẹni tó sì máa bá wa sọ̀rọ̀ náà Lórí bá a ṣe lè dá okòòwò sílẹ̀ láláì gúnpá, láláì nira wa lára. Wọ́n wà níkàlẹ̀, mo mọ̀ pé tí wọ́n ketekete náà lójú máwòmáwòrán yìí. Ògúnná gbòǹgbò ni wọ́n, akọni tó dáńtọ́.
Ọ̀yọ́ ṣe bí bàbá ẹnìkan.
Lórí ìkànnì yìí náà lẹ ti lè rí wọn o.
Lọ ẹ̀rí nǹkan. Kọ̀ǹgbà stop.
Kìnìún rédíò ní gbogbo Nàìjíríà.
Please stop come.
Awòdì òkè ní gbogbo rédíò tó wà ní ìwọ̀ oòrùn Nàìjíríà.
You know. Yọ̀dọ̀
Ìṣọ̀kan Ọmọ Oòduà Media Limited náà ní.
Òwe lọ, àkàdé lọ. We no stop with the big bẹ́ẹ̀ lọ.
Lábẹ́ olùdarí, olùṣàkóso lẹ́yìn Ọlọ́run, òun náà ló kàn.
Forget say you owe. Body dem, body, chiquito, Follow Judy, party, jolly, party, fidi, ṣàkọ́, àìdẹ́sí, tílé.
Ọmọọba Adémọ́lá Omíyalé ni mò ń kí yín káàbọ̀ sórí ètò yìí,
Kọ̀ǹgbà stop.
ètò okòwò wa, small scale business. Ògúnnágbòǹgbò tó ń dátọ́ lẹ́nu ìgbín tí mò ń perí wọn, tí mò ń jẹnu lórí wọn náà ni Ọ̀gbẹ́ni Yẹmí Akínlẹ́yẹ.
Kémi má gbọ́ ọmọ dùn, má jayé orí mi before I.
Ẹ káàsán sà.
You know I'm a ghetto soldier.
Wa o tẹ̀sí ń gbọ́ wa.
Ẹ jẹ́ ká máa lù yín lọ́gọ̀ọ́ ẹnu pé a pè yín, ẹ dẹ̀ tún jẹ́ wa. Inú wa dùn láti rí yín. Àwọn èèyàn wa náà dẹ̀ ti fàtẹ̀jíṣẹ́ náà ránṣẹ́ ní gbogbo ọ̀sẹ̀ tó kọjá. Wọ́n ti ń béèrè oríṣiríṣi ìbéèrè, èyí tí mo lè dáhùn mo fi ránṣẹ́. Àwọn tó dẹ̀ kù náà, bóyá bẹ́ẹ̀ bá ṣe ń lọ àbí nínú àwọn ìbéèrè wọn náà wọ́n tàkòtò sí wa, òun náà láti máa béèrè náà lọ́wọ́ yín.
It's time to dance, not like
A ní bòpò lọ lé olóró kákọ̀ ṣe
back and forth, get the groove on.
ìwọ̀nba lákòrí gbogbo ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ fún wa lọ́sẹ̀ tó kọjá.
Bàbá ti dáhùn sí
Màá mú tètè kó tó di pé màá jù sí yín náà láti rí i pé ẹ tún wá ká díẹ̀ ńlẹ̀ ká tún wá bẹ̀rẹ̀ sí nà ń bẹ̀ ní ti òní.
Wẹ́lá pọ̀ la fi ẹ̀kọ́ ní ṣayọ̀.
Ẹ sọ fún wa ní pé la fẹ́ bẹ̀rẹ̀ ètò okòòwò, ní pé nǹkan tí ọkàn wa fẹ́, nǹkan kan bíi tó motivate wa, ìdùnnú wa, kí ni ọkàn mi yàn láàyò láti ṣe, òun ni ó máa kọ́ jẹ́ nǹkan kan gbòógì tá a kọ́kọ́ mú ṣe lórí pé a fẹ́ dá okòòwò kan sílẹ̀. Ìkejì ni pé bá a bá wò pé ládùúgbò wa, kí la lè ṣe ọ̀, kí la lè rà, kí la lè tà tó lè máa mú kí owó kó wọlé. Àti pàápàá a tún gbọ́dọ̀ ní ìkóra ẹni ní ìjánu láti rí i pé okòwò tá a fẹ́ dálẹ̀ yìí kì í ṣe pé gbogbo nǹkan náà là á bẹ̀rẹ̀ sí tọwọ́ bọ̀, kì í ṣe owó tá a fi dálẹ̀ bàbá ṣe é rí, kì í pé a tún máa tọwọ́ bọ̀. Bẹ́ẹ̀ lẹ tún kọ́ wa náà pé owó tá a bá rí, ká tún gbìn padà sínú okòwò yẹn kó lè tún fi rú gọ́gọ́ ni. Ẹ tún ṣàkàwé náà kan pé bí nǹkan bí ojú ọjọ́ bá ṣe ń lọ sí náà látún máa tẹ̀lé. Ẹ fi ṣàkàwé pé ẹni tó ń taṣọ tó wá di pé sọ̀mọ́nì lọ́tínrín nígbà cashless policy yìí, tó tún wá yí padà, tó tún bẹ̀rẹ̀ sí ta oúnjẹ, torí bíbí bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Gbogbo èyí àti èyí tó kù tí màá fi yín kalẹ̀ láti sọ àbí láti nà ń bẹ̀ ká tó bẹ̀rẹ̀ tòní, bí mo bá dẹ̀ wíire, màá fẹ́ kẹ́ ẹ sọ pé bóyá mo wíire àbókù díẹ̀ káàtó.
Adigun tèmi yé mi.
Ẹ sà, ẹ káàsán.
Atọ́kùn, ẹ ṣeun, ẹ wí ire. Bá a ṣe sọ lọ́sẹ̀ tó kọjá náà ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lè ṣe gbé kalẹ̀ yẹn. Ẹ wí ire, ẹ sọ dáadáa, ẹ mo pàtẹ́wọ́ fún yín.
Ẹ ṣé sà. Ẹ ní òní, torí àwọn àtẹ̀jíṣẹ́ tá a rí, òun náà láwa fi bẹ̀rẹ̀, ṣùgbọ́n mi mọ̀ bóyá ẹ ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ sọ lé àwọn kò àwọn ìfáàrà tí mo sáré nà ń bẹ̀ yẹn.
Gẹ́gẹ́ bá a ṣe sọ lọ́sẹ̀ kọjá, nǹkan kan ṣo tá a mẹ́nu bà dáadáa lọ́sẹ̀ tó kọjá náà ni wọ́n tún sọ lónìí wípé ẹ mú gbàgbé Tá a fi gbé ètò yìí kalẹ̀, bí ọ̀rọ̀ àwọn àgbà ni tó ní iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ, owó ní ọmọ aláṣẹ là.
Láṣẹ jẹ, ọmọ aláṣẹ là.
Ẹ ń bá ń ṣòwò kò ní là, ẹni tí bá ń ṣiṣẹ́ kébi ọmọ pa lásán ni tí ń ṣe. So àwa tá a sì jọ ọmọ Oòduà, ó yẹ káwa náà ó wò ó bí ètò ọrọ̀ ajé wa ṣe tí ó ṣe gbé sókè sí i. La ṣe sọ wípé ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ àwọn àgbà lò tó ní ẹ jẹ́ ká ṣòwò, tá a bá ṣòwò ajé ó bù wá pọ̀. Ẹ ṣé olóòtú.
Ẹ ṣé púpọ̀ bàbá wa.
Ọ̀run yàbọ̀, ọ̀run yàbọ̀.
Tí n bá ní kí n béèrè pé àwọn okòòwò tí a máa ń sábà ṣe lọ́pọ̀ ìgbà, ó máa ń fẹ́ dàbí pé àwọn kọ́nukọ́wọ́ kan máa ń wà ńbẹ̀. Ǹjẹ́ ẹ lè ṣàlàyé fún wa kí ló lè fà á kí okòòwò kó dákú kó jí, kó dákú kó jí nígbà tá a bá tún ṣe bẹ̀rẹ̀ ẹ̀?
Ẹ ṣé olóòtú. Gẹ́gẹ́ bá a ṣe amẹ́nubà díẹ̀ nínú tẹ́ ẹ sọ náà lọ́sẹ̀ tó kọjá. Gẹ́gẹ́ bí ẹni tó dẹ̀ ṣètò tán lórí station yìí ṣe tán sí.
Bẹ́ẹ̀ ni, àtẹ́lẹwọ́.
One of the things tí wọ́n sọ tó wà very paramount tí mo gbádùn jù bẹ́ẹ̀ ni wípé ká má lose focus.
Ìyẹn àfojúsùn wa.
Bẹ́ẹ̀ àwòtún wa, ká má lose ẹ̀, ká má tá a bá ti tẹ̀tì, tá a bá ti tá a mọ̀ ṣe kámikàmikàmi.
Ṣe ibi tá a ṣe méjì.
Torí pé tá a bá wò ó gẹ́gẹ́ bí mo a sọ àfomitómi joro ọ̀rọ̀ àbí bọ́ọ̀lù ṣe máa ń sọ lórí ẹ̀ náà, lórí ohun tọ́jọ́ báyìí ní ọ̀sẹ̀ tó kọjá wípé ká wo ọmọ kékeré, ọmọ kékeré tó ṣẹ̀ fẹ́ tó fẹ́ rìn yóò kọ́ rákòrò.
Jomitoro ọ̀rọ̀, bẹ́ẹ̀ ni, lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Ńgbọ̀ bá rákòrò ìjọ́ kan yóò dìde pé òun fẹ́ rìn, yóò tún ṣubú, yóò fìdí jálẹ̀.
bẹ́ẹ̀ ni.
Tó bá sọ pé torí pé òun ti fìdí jálẹ̀ òun ò ní rìn mọ́, ṣé yóò mọ rákòrò títí ọjọ́ ayé ẹ̀ ni?
Kò ní kúrò lójú kan.
Tó bá yá yóò tún dìde, yóò tún fìdí jálẹ̀, yóò gbẹ́sẹ̀ kan, yóò ṣubú, ìgbà míì yóò forí gbá, ìgbà míì yóò fi mú bó. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ okòwò. Yorùbá bọ̀ wọ́n á sọ wípé ayé ọ̀tọ̀ lọ bí ọ̀pá àbọ̀n.
Bẹ́ẹ̀ ni.
Kò sí nǹkan tí máa ń wà tí ó tọ́ pátápátá tó jẹ́ pé ìjọba bá ti bẹ̀rẹ̀ náà ló dókè.
Ló máa dé bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kò sí bí sánmọ̀ ṣe funfun tó, dúdú díẹ̀ ó wà bí apá kan ń bẹ̀.
Máa ń bẹ̀.
That is normal pẹ̀lú business náà. Kò sí nǹkan téèyàn dáwọ́lé tó yẹ pé kò sí bẹ́ẹ̀ ṣe ṣe research ẹ̀ tó ní pé tí n bá ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lówó sì máa wọlé.
Máa wọlé.
Ìjọ tí kọ́ mi ń kọ́ ọ kéékèèké kan wà yóò wà. Ṣùgbọ́n téèyàn bá ti kọ́ iṣẹ́ yìí tó bá dẹ̀ ti mọ̀ á easy fún láti deal pẹ̀lú àwọn yìí. Ìjọ tó bá yọjú á mọ̀ pé èyí tó yọjú báyìí bá a ṣe ṣe ni. Ìjọ tí mi ò bá yọjú tí ò bá mọ̀ bá a ṣe ṣe, láti sọ̀rọ̀ mentorship ní last week pé ta ló wà níwájú rẹ tí wọ́n náà ń wò, ọwọ́ ta ló ti kọ́ṣẹ́, ọwọ́ ta ló lè pè tí ó gbà ọ́ lẹ̀ pé ṣé báwọn ló ṣe rí, bó ṣe ṣe, bó ṣe ṣe, bó ṣe ṣe ni.
Bẹ́ẹ̀ ni. Bí àkùkọ ṣe.
Ó dàbí ẹni tí ń sin adìẹ tọkàn ní pọ́n kan ń ṣe poultry tó náà bẹ̀rẹ̀ poultry, yóò kọ́ ìjọ lùkúlùkù ó wọlé wà, ìjọ kinní kan wọlé wà, ìjọ tó bá wọlé yóò pọ̀ ọ̀gá rẹ̀ pé ọ̀gá báwọn adìẹ ṣe ń ṣeré o, kí ni kí n ṣe? Wọ́n sọ pé lọ ràgùn báyìí, lọ rògùn báyìí, ṣe omi wọn báyìí, ṣe omi wọn báyìí, ó bá parí. So kò sí okòwò téèyàn ń ṣe tí gbogbo ẹ̀ máa ń lọ fòòrò yọ̀bà dókè. Irọ́ o, irọ́ o, irọ́ o, a máa wà kọ́nukọ́, a máa wà nù oko.
Ẹ ṣé púpọ̀. Ẹ má jà dènà pẹ̀lú tá a bá tún á ro kàn pé báwo okòwò tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, báwo la ṣe lè ṣe tó fi lè rú gọ́gọ́ sí i?
Ẹ ṣe rí kó lè bá àrùgbọ́gọ́ sí náà lákúlẹ̀ fi bẹ̀rẹ̀. Ṣùgbọ́n kinní kan tèmi máa ń bá àwọn èèyàn sọ ni wípé ìjọ abágùn kọ́là kan o.
Kọ́là ń kàn
Ọ̀pọ̀lọpọ̀ wa àì fẹ́ ṣe sùúrù, a fẹ́ tètè di Dangote ìjọ abá bẹ̀rẹ̀, a fẹ́ kí gita gbìn lónìí kó ti bẹ̀rẹ̀ sí sèso lónìí, a fẹ́ kí gita gbìn lónìí kó ti ga foundation tá à ń gbẹ́ lọ, a fẹ́ ká ti mọ rúùfù ilé ọ̀hún náà lónìí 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 náà.
ṣèṣe
Kò rí bẹ́ẹ̀ o. Gbogbo nǹkan ní àsìkò wà fún, gbogbo nǹkan ní àsìkò àti ìgbà wà fún.
wà fún
Téèyàn ò bá jẹ́ kí ó ṣe débi tó yẹ kó ṣe dé, téèyàn bá fi wàràwàrà ṣe, yóò bàjẹ́. Kó lè bá àrùn gbọ́gbọ́ náà ni. Ṣùgbọ́n there is a process tí every business tó ń láti take, àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan wà fún gbogbo okòwò tá a ṣe tó a ní láti gbé kó tó di wípé yóò di yóò di ńlá.
tí okòwò á bẹ̀rẹ̀ sí máa gbé ní ńlá.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa a fẹ́ ṣe sùúrù. Business tá a bẹ̀rẹ̀ lónìí náà, òní náà la fẹ́ máa jẹ́. Òní náà la ti fẹ́, mo fẹ́ ra mọ́tò wá, mo bá ti tà á, owó wà dé, ń bá ra mọ́tò. Kò rí bẹ́ẹ̀. Ìgbà wà, àsìkò wà, èèyàn ó ṣe díẹ̀ díẹ̀, Stage by stage. Ẹ ó jẹ́ kí n rántí ọ̀rọ̀ kan tí bàbá mi sọ fún mi nígbà tí mo wà ní kékeré. Wọ́n sọ̀rọ̀ ẹnìkan, wọ́n ní ẹrú ni, ẹrú ni. Ẹnìkan wá fún un lówó kan, ó lóun fẹ́ dá lókòwò. Kí ló fẹ́ máa ta? Ó lóun fẹ́ máa ta àwo, wípé ọ̀gá àwọn tí ó ti ṣẹ̀rú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ń àwo ni wọ́n ń tà, àwọn èèyàn sì máa ń ra àwo, àwọn ọlọ́lá ni máa ń ra àwo. Tí ẹ bá lè dán lókòwò, tó ń bá lówó díẹ̀, wọ́n lọ ra àwo. Wá ní pé òkè ń dọ̀ lókòwò. Bá inú ẹ̀ bá dùn, ń yà olówó díẹ̀, ọ lọ ra àwo. Tó bá sì yà lówó lóòótọ́, ó kúrò àwo, ó dùn àwo dé, ló wá jókòó, ó tó àwọn yẹn síwájú rẹ̀ báyìí tó ga, inú ẹ̀ dùn, ló wá jókòó lórí àga nílé rẹ̀ ní ń wo àwọn pé ah, tó bá ti di ọjà lọ́la, màá kiri àwọn yìí lọ́jà, màá wá tà á. Tí n bá ti tà tán, màá kówó rẹ̀, màá tún lọ ra àwo míì. Àwo míì tí mo rà yóò wá di ìlọ́po méjì. Ah, tó bá ti di ìlọ́po méjì, owó tí ó wá pọ̀ ẹ, tí n bá ti wá tà yóò náà tán nínú ọjà tí ń bọ̀ ní ijọ́ 9, ń tún lọ ra àwo míì. Táwọn bá ti wá pọ̀ ńlẹ̀, ah, owó mi ó ti wá pọ̀. Owó mi bá ti wá pọ̀, màá lọ ra gbádá ńlá, màá ra mọ́tò. Ó ti bẹ̀rẹ̀ sí gbogbo ohun tí ó rà, gbogbo ìlú ó ti mọ̀ mí, wọ́n máa kí mi pé olówó ti dé. Wọ́n ṣáà ń wò nínú ẹ̀ dùn. Tó mi bá ti wá dé, ń wà fẹ́ yàwó. Ọmọ ọba ni mo fẹ́ fẹ́. Tí n bá ti wá fẹ́ ọmọ ọba, ìjọ kan tó bá wá rí mi fín, tí ó fẹ́ sọ wípé ṣèbẹ̀rù ni ọ́ tẹ́lẹ̀, màá wá sọ pé bàbá rẹ̀ gan ò tẹ̀ tó bẹ́ẹ̀, torí èmi ni mo lówó jù nílùú yìí. Tí n bá ti wá bínú sí i, yóò wá kúnlẹ̀ wájú mi. Tó bá ti kúnlẹ̀ tó ń bẹ̀ mí pé ọkọ mi má bínú, nǹkan táǹpà báyìí ni ó ṣe ní wọn ta ọmọọba nípa àwo tí ó tó síwájú lọ tà nípa àwo tí ò tí ì tà, tó ti wo bí tó ń ó ti máa ná owó, ó ti wo bí ó ti máa gba ọmọọba ní ìpà. Àwọn bá fọ ọ̀rọ̀ bá di ká tún lọ tún bẹ̀rẹ̀ ní beginning again. Ìgbà wo tó fọ́ lójú ẹ̀ tó là ṣé ní okòwò tá a ṣe, ẹ jẹ́ ká kọ́ sustain. Tó bá ti wà, tó dúró, tó ti fìdí múlẹ̀, the next stage náà ni pé bá a ṣe fẹ́ lọ sí the next level. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ń sìn, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nǹkan, kò pẹ́ jù láti bẹ̀rẹ̀ nísìn. Kájẹ̀ ni mo gbọ́ ti gbọ́ program yìí látìgbà tí mo wà secondary school ni mo bá sì ti bẹ̀rẹ̀. Irọ́ ni, kò sígbà téèyàn ò lè bẹ̀rẹ̀ okòwò, kò sígbà téèyàn ò lè bẹ̀rẹ̀. Àìmọ́ bẹ̀rẹ̀ ò ní ọ̀dà. Ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ níbì kan. Tó bá ti bẹ̀rẹ̀ níbì kan, tá a bá ti lẹ́ experience, tá a ti mọ̀ bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí ni, kí ni next level? Ibẹ̀ ló ti wá kú ọ̀rọ̀ bá ṣe tó gbé sókè tó fi di méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún mọ́ wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ló ti ṣe.
Ẹ ṣé bàbá. Ìbéèrè tó wà nílẹ̀ ni pé tá a bá ní abẹ̀rẹ̀ okòwò, ó wá di pé àwa ń wò pé káríyàn tó lè kún yàn lọ́wọ́, ọ̀nà méjì ló pín sí. Mo fẹ́ wá gba ọmọ kan kó máa bá mi ta àbí kó máa bá mi dúró sí ṣọ́ọ̀bù àbí tajà, tí owó àti san fún gan ò tí ì wá yọ, àbí aró kan pé jẹ́ ń tiraka nínú èrè tí ó bá wọlé, mo sì láfojúsùn kan níbì kan, màá lè máa fi san owó oṣù tiẹ̀ níwọ̀nba tí mo bá máa fi ṣe. Ẹ jọ, ṣé ó tọ̀nà ká sọ pé okòwò tá a ṣe bẹ̀rẹ̀, ká wá ní sales boy àbí sales girl náà látún wá ní kó wá kún wa lọ́wọ́ láti tún bẹ̀rẹ̀ okòwò tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, bàbá?
Ẹ ṣe olóòtú. O ìbéèrè tó dáa lẹ bẹ̀rẹ̀, ṣùgbọ́n ó yapa sí ọ̀nà bíi méjì mẹ́ta. Àwọn okòwò kan wà tá a bá bẹ̀rẹ̀ tí ò ṣeé dá ṣe, ẹ lè dá ṣe. Ẹ tí ó ṣẹ̀ bẹ̀rẹ̀ tó lọ sí ṣọ́ọ̀bù tí wọ́n gbà tí wọ́n ti máa ta ice cream, tí wọ́n wá kó ice cream fún, tí wọ́n sì gbé kẹ̀kẹ́ fún, tí ó máa fi kiri, kò lè jókòó sí ṣọ́ọ̀bù kó tó gun kẹ̀kẹ́ at the same time. Wọ́n láti bẹ̀ nìkan tí ó gbẹ láti sọ wí láti sọ lẹ́ẹ̀kan pé iṣẹ́ kíkọ́ ni mímọ̀. Mo ń bọ́rẹ̀ mi kan sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìwé ló ń tà, ó ń tàwé ní ọjà abẹ́rẹ́ nìbàdàn níbi táwọn bookshop wà yẹn. Wọ́n wá ń sọ̀rọ̀ wípé ṣọ́ọ̀bù ẹ̀ tó bí méjì mẹ́ta, pé òun ò ní choice lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, òun láti gba àwọn ọmọ ọ̀dọ́ kan torí àsìkò táwọn ọ̀tajà ń bọ̀. Ó nìkan náà àwọn ọmọ tó ń gbà, ó ló ti fẹ́ràn lo oko díẹ̀ lò. Ó nítorí pé báwọn èèyàn wá ra báírò, yóò ta báírò ká jíṣẹ́ fóun wípé òun ta báírò, kò ní kọ́lẹ̀. Bí wọ́n ra exercise book mẹ́rin, ó lè kọ́ mẹ́ta lẹ̀ péré ni òun tà. Ṣọ́ọ̀bù sì ní lókùn yìí.
Kóun ò tó di pé òun ó take stock, òun fẹ́ tún mọ kí ló kí náà ti tà, kí làwọn ò ti tà, ẹ̀yìn nǹkan ti wọ̀n lára. Tó jẹ́ pé àwọn iṣẹ́ kan wà tí ò ṣe é dá ṣe, àwọn iṣẹ́ kan wà tó ṣe é dá ṣe. Obìnrin kan bẹ ládùúgbò mi, tí n bá dárúkọ àdúgbò mi, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọmọ nílùú Ìbàdàn, torí àkàrà ní ń ta àkàrà lásán. Ṣùgbọ́n obìnrin yìí sọ popular tó yẹ pé níjọ́ kan mò ń sọ fẹ́ nìkan tó fẹ́ sáyé délé, mò ń bọ̀ láti
Apẹtẹ àbí?
Láti ibi tó jìnnà sílé mi, apẹtẹ tiẹ̀ kọ́ woman yẹn wà láti ibi tó jìnnà sílé mi. Ẹni sọ pé, "Ah, sádùúgbò tó ń gbé ni mo níbẹ̀ ni. Ah, ẹjọ́ obìnrin kan ń tàkàrà báyìí báyìí báyìí, ẹjọ́ bá mi rà wá." That's, I'm talking about báyìí 10 years ago. Ìjọ́ kan tí mo kọjá, tí wọ́n fi ilé tí woman yìí fi àkàrà kéńké tó ń tà, tí wọ́n fi hàn mí pé woman yìí lé ẹ̀ ní, ah, mo júbà fọlọ́run. Kí nìkan tí mo wá rí dájú ni wípé kò sí o, woman yìí ẹ̀ bá ń díjẹ, ẹ̀ bá nídìí àkàrà Oní ọmọdé nǹkan rẹ̀ látàárọ̀ ní ẹ ti dé títí dìrọ̀lẹ́, òun ló máa wà ń bẹ̀.
Àkàrà dídín.
Ó láwọn kan lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n ń ta búrẹ́dì pẹ̀lú ẹ̀, ó náà kan tí ń bá mú fáwọn mọ́tò tó bá páàkì, ṣùgbọ́n woman yìí ní òde fún rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa ayọ̀lẹ̀, iṣẹ́ ò tí ì débì kan, àti ọmọ tí ọmọ ṣe, ọmọ tí ọmọ ṣe ṣe bálabàla. Mo sọ pé ó kún sí méjì. Iṣẹ́ tó o bá mọ̀ kó lè dá ṣe. Mo ń bẹ́ẹ̀ nìkan sọ láàárọ̀ yìí, ọ̀rọ̀ àárọ̀ yìí àwa ń sọ̀rọ̀, wá bá mi pé, "Ọ̀gá, iṣẹ́ tí mò ń ṣe nìyí, ṣùgbọ́n iṣẹ́ yìí kò mówó wọlé dáadáa. Ẹnìkan wá ní kóun wá gba san díẹ̀díẹ̀ fún kẹ̀kẹ́ tí wọ́n ń pè ní márúwá.
Márúwá.
Èló ni wọ́n gbà fún ọ̀sọ̀ yìí? Ẹ̀ owó ń pọ̀ díẹ̀, èyí tó wọ́n fi san ni òun ó ṣe máa gbà ní ìwà nígbà tó bá ti wá gbà tán, ta ni ọmọ sọ ọmọ gùn ni? Ó lóun ọmọ gùn, ó lóun ó gbé fún ẹnìkan tí ọmọ gùn. Ọba rẹ̀ ọ̀gá, kí ló dé rẹ̀ tó bá tiẹ̀ bá mi tó bá ń bọ̀ tó ń bọ̀, wọ́n mọ̀ mú iye báyìí wá ní alaalẹ́, wọ́n mú iye báyìí wá. Mo ní sórí ẹni tí o wọ́n lọ́lọ́ gbà, orúkọ rẹ̀ ló fi gbà, ọrùn rẹ̀ ní gbèsè wà.
Wà bẹ́ẹ̀.
Ẹni tó gbé fún ọ̀jẹ̀ gbèsè wọn, ọkàn gbé fún pé ó yá, ìwọ ni mo gbà síṣẹ́, lọ́mọ mú wá. Oníṣòwò ní tó bá ti gbé márùwá rẹ̀ láàárọ̀, tó ti lọ gbé jáde lẹ́ báyìí, owó tó kọ́ kópa tí ọkọ̀ bọ́ bí ẹ ti ń jẹun yóò jẹun.
Á jẹun bẹ́ẹ̀.
Owó tó bá pàṣẹ kejì, yóò rántí pé òun ò ti fowó jẹ lẹ̀ lé, yóò padà lọ lé, yóò lọ fowó jẹ lẹ̀ fún ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ tó lọ sùkúù. Owó kékeré tán lọ́mọ rẹ̀ kan wá láti sùkúù, yóò san fún un. Nígbà bá yanjú ògbó ilé tán, yá àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀ sí sáré tí owó ọ̀gá. Ibi ọba padì títí alẹ́, yóò padà wá bọ̀ pé, "Ọ̀gá, kò sọ́jà o, ibi àyanjú ẹ̀dín ní, ṣùgbọ́n wọ́n gbàgbé ìyàwó rẹ̀ ti rẹ́ni lọ jà, ọmọ rẹ̀ ti rẹ́ni lọ sùkúù, òun gan fún rẹ̀ ti jẹun ọ̀sán, ó ti jẹ tàárọ̀."
Ó ti dájọ́ gan náà.
Ó ti dájọ́, yóò dà fún yín. Now, ìwọ ò tí ì tó fù àbí ò tí ì tó Ẹ̀hẹ̀, ó ti ń mí fìn.
Èèyàn ò tí ì ké gèlètè, ó mí fìn.
Ìwọ lọ́lọ́ gba kẹ̀kẹ́ márúwá, ó ní iye mílíọ̀nù tán láwọn gbà lọ́ọ̀ rẹ̀, ọwọ́ á ló gbé fẹ́nìkan tó yẹ pé tí ara ẹ̀ ní ọ̀pọ̀ gbọ́. Irú mi ò lè gbé fún yàn tó mọ́ sọ fún tó bá wọn kọ́ fẹ́ ṣàṣejì iṣẹ́ yìí, ọ lọ kọ́ ọ kọ́ bí wọ́n ṣe ń gùn fún rẹ̀. Ó ti bá wọn tó ń gùn rìn lọ rìn bọ̀, ó ti mọ̀ bí wọ́n ṣe ń gbé ọmọ yìí tán ń gbé ọmọ yìí tán ń gbà mọ́ bá ṣe ń ṣe ọmọ yìí tán ń san fún union, ọmọ yìí tán ń san fún àwọn tí ó tó bá wọn dúró lójú títì. Ó ti mọ gbogbo kíní ẹ̀ ẹ́ bí mo bá gbà tán, tó ti mọ̀ tán ló ṣẹ̀ lọ gbà á. Ó ti mọ iye tí ń pa, ó ti mọ̀ pé òkè o lè pa iye báyìí. Ṣùgbọ́n tó o bá ṣọ́ra, tó o bá kọ́, tó o kàn rí pọ́n kan ń wà, wọ́n ní ọwọ́ àgbà wọ́n náà lọ gbà, ó gbé fún yàn kó máa bọ̀ wá, èèyàn lè torí ẹ̀ jẹ gbèsè. Mo sọ pé àwọn iṣẹ́ kan wà tó yẹ pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é, ẹ̀ ń láti gba àyàn sí. Ṣùgbọ́n wọn tó gba àyàn síbẹ̀, ẹ jọ mójútó ní ojú àwo làwo fi gba ọbẹ̀. Ó ṣèmi náà rí, olóòótọ́ òṣèlú rí. Mo láwọn iṣẹ́ kan oríṣiríṣi tí mò ń ṣe. Mo tún wá dé stage kan pẹ̀lú iṣẹ́ ìkọ́lé tá à ń kọ́ mi ní, àwọn block tá a máa ń rà fi kọ́lé, ọ̀pọ̀lọpọ̀ blocks yìí ò dáa, mi like production wọn. Tí n bá ń yọ block fúnra mi, màá lè máa ṣiṣẹ́ tó jọjú fáwọn client mi, so that màá lè ọkàn mi á balẹ̀ lórí nǹkan tí mo ṣe.
Jọjú, bẹ́ẹ̀.
Mo bá lọ ra ẹ̀rọ tí wọ́n fi ń ṣe tí wọ́n fi yọ block.
Tí wọ́n fi yọ
Mo gbà wọ́n mọ síbẹ̀, màá gbẹ́rọ lọ sí site. Ẹ̀yin ọmọ, cement yanrìn rí, owó iṣẹ́ yín nì, ọ̀ya, ẹ̀yọ ẹ̀yọ Block.
Ẹ bẹ̀rẹ̀ sí yọ block.
Èmi ò tún gba ibi iṣẹ́ mi lọ. Ńgbà ń bá lọ tán, nínú sìmẹ́ǹtì tí mo kó lẹ̀, àwọn ọmọ òmù bíi méjì wọn ò lù tà. Ṣe mọ̀ pé mi mo dá iléeṣẹ́ lẹ̀? Ṣùgbọ́n mi ì lè ṣe gbogbo ẹ̀ pọ̀.
Ẹ̀ sí ńbẹ̀.
N ò sì lè dá ṣiṣẹ́ operator àti iṣẹ́ tó ń gbé block. Mo gbà yẹn, mo ń láti gbà yàn síbẹ̀ ni.
Loader.
Ṣùgbọ́n ìgbà tí mo gbà yẹn síbẹ̀, mo fi ẹ́ lẹ́ẹ̀bẹ̀ ni mi ń bá tèmi lọ. Ẹnìkan lọ́kọ́kọ́ dùn mí lọ́gọ̀ọ́ ẹni tó ní pé, "Ah, ọ̀gá ṣẹ́ẹ̀sì máa ń lọ yọjú àwọn ọmọ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan." Mo ní àgbọ̀n máa ń débẹ̀ nítorí pé ẹ̀kan ní káwọ̀ kó sìmẹ́ǹtì lọ ní o, àwa sì kó sìmẹ́ǹtì débẹ̀ o. Àṣetán bá ti kó sìmẹ́ǹtì débẹ̀, tí n bá ní wọ́n kó 200 lọ fúnra wọn mọ̀ bẹ́ẹ̀ ni negotiate pé ẹ máa kó 10 lọ padà ń bẹ̀, ẹ fún wa lówó 10. Nínú blọọkù tí mo ní wá yọ, bóyá blọọkù tí mo ní wọ́n yọ, blọọkù 35, 34 péré mo ní wọ́n yọ, wọ́n á lọ fi yọ blọọkù 42 kó lè bá a cover up fún iṣẹ́ kò sì ní dá tó tí mo fẹ́.
Bẹ́ẹ̀ ni, tí ò wá ní gbó tí ò ní Bẹ́ẹ̀.
So ó pẹ́ kí n tó mọ̀. Ńgbà mo wá mọ̀ pé ókè, síbẹ̀ ṣe ṣe ẹ̀yin yìí ẹ̀ máa lọ, ẹ jẹ́ gbọ́n mi, ẹ̀yin míì tẹ́ àjọ gbà fine, èmi náà jọ tẹ́ bá ti fẹ́ ṣiṣẹ́ àjọ Àsákòókò pẹ̀lú kókó ẹ̀ níbẹ̀ bẹ́ẹ̀ kọ́ wọ́n bá ṣe jẹ́ fún yàn.
La máa jọ jókòó síbẹ̀.
So ẹ̀yàn lè gbà yàn ṣiṣẹ́, ṣùgbọ́n ṣé wọ́n gan ti mọ̀ dáadáa ń pa iṣẹ́ yìí? Tọ́mọṣẹ́ bá lóhùn yóò dàbí ẹni tẹ́ ra mọ́tò fún tí ó gba dírẹ́bà tí ọkọ tí dírẹ́bà wà wà dójú gbójú ọ̀kan tó sọ̀kalẹ̀ tó ní
Bẹ́ẹ̀ ni, tó fi kọ́kọ́rọ́ fún un.
Ṣé wọ́n gan mọ̀ wà ṣẹṣẹ́ èyí tí wọ́n ń gbé fún yàn kó máa bọ̀ ṣe, ṣé wọ́n gan mọ̀ ṣe? Tẹ́ni bá design lónìí tó lòun òṣìṣẹ́ mọ́, ṣiṣẹ́ ọ̀dà. Tẹ́ bá kó sìmẹ́ǹtì ilẹ̀ tán tí wọ́n ti mí ìsàntán ni ọ̀gá àti iṣẹ́ mọ́ gan gbà ń lọ lé wa, ṣé wọ́n gan mọ̀ bó ṣe kó ńlẹ̀ sẹ́nu ẹ̀rọ tí ó yọ block kalẹ̀ tó mọ̀ owó rẹ̀ ò ní waste? So kíkọ́ ni mímọ̀ yẹn tí mò ń wí nù pé èèyàn lè gbà yàn, ṣùgbọ́n ó ní level. Iṣẹ́ kan wà fẹ́ pé ìwọ gan ṣó mọ̀ ọ́n ṣe kò tó gbà yàn. Bí bẹ́ẹ̀ kọ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tá à ń gbà síṣẹ́ nowadays, ọ̀pọ̀lọpọ̀ ọmọ tá à ń gbà, torí mo fẹ́ bá àwọn ọ̀dọ́ gan sọ̀rọ̀ pé káwọn náà lọ bẹ̀rẹ̀ tí wọn ká má fojú wò wípé ẹni tí gbà mí iṣẹ́, bí mo sì fẹ́ ga ju ẹni lọ lójúmọ́ náà ni mò ń wá. Kọ̀sùn ló pọ̀ jù nowadays níta. Ọmọ tẹ́ ò gbà iṣẹ́ gan-an, wọ́n fẹ́ lo irú fóònù tí wò lò, wọ́n fẹ́ mọ̀ lò Fóònù tí wọ́n gan tó dáṣẹ́ lẹ̀ tí ò tó bẹ́ẹ̀ kó lò, ó fẹ́ lò ó.
iPhone.
Ó ti ń ronú pé ah, Lamborghini ẹ̀ mọ̀mọ́ láìkẹ́ o. Ah, èló lòun gbà lóṣù tó ti ń ronú Lamborghini? Ọ̀gá gẹ́wọ̀n ìbí dáa kó ronú Mercedes Benz, ọmọọṣẹ́ tí ń ronú Lamborghini. Mi ní kọ́ mọ̀ ronú nǹkan tó dáa, mi ní ọmọ làfojúsùn nǹkan tó dáa, ṣùgbọ́n ọjọ́ àbágùn kọ́lá.
Ó ní Bẹ́ẹ̀ ni, ó ní ìtọ̀sọ̀, ó ní ìtọ̀sẹ̀.
So ìwọ tó o bá wá ṣọ́ra tó ẹgbẹ́ irú ọmọ báyìí ló wà lẹ́nu iṣẹ́, àfàìmọ̀ kó mọ̀ bàṣẹ jẹ́ mọ́ ọ lórí o. Ẹ ṣe, olóòtú.
Ẹ jẹ́ kí n jẹ́ ká bomi là á pẹ̀lú orin ráńpẹ́.
London.
Hello, greet everybody for you. Adijọ́ ṣe ṣe pẹ̀lẹ́ o, mo ti ń sọ fún wọn tẹ́lẹ̀ o. Bẹ́lẹ̀ o, deliver like I get bẹ́lẹ̀ o. Dem say I dey go sẹ́lẹ̀ o, dem say I dey go sẹ́lẹ̀ o. Spiritual Fortuna, I go make you Joe Dada. Ṣé you get the power? Sweetie pasi amala ketu, Shinji Kagawa, Jesu Christi lọ́ba wa, but dem falling yakata. You know I see sabi girl dey do. Sabi oh, sabi oh, sabi oh, sabi oh.
Ẹ̀yin èèyàn wá ń lé,
Only this why dem dey call you be fit anything I no fit me.
àní ká fi tó yín létí ni o ìpè Ìṣọ̀kan Ọmọ Oòduà Media TV, ojúpọ̀nà wa
Fit in my shoes, high five me choose.
ní ẹ̀rọ ayélujára ó ti dá báyìí kétékété.
Tomorrow I go make you Joe Dada.
www dot Ìṣọ̀kan Ọmọ Oòduà TV.
The power, the pass she Jesu Christi but dem fall you know they do.
Bẹ́ẹ̀ náà ni ẹ lè wò wá lórí Facebook wa, Ìṣọ̀kan Ọmọ Oòduà TV náà lórí Facebook, bẹ́ẹ̀ ni ní YouTube àti Instagram. Ẹ bá dẹ̀ fẹ́ gbọ́ wa lórí rédíò ayélujára náà, a wà ń bẹ̀, ìṣọ̀kanọmọoòduà.com/radio. Gbogbo ìta ń ṣe ìtẹ́ fi ń wò wá lórí Facebook àti YouTube náà lẹ lè máa gbọ́ wa táǹfààní ò bá sí láti wò wá.
Ìpolówó ọjà làgúnmu òwò. Ẹ pè wá ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Owó píníṣín náà lẹ máa san, owó ìdákọ̀mu ni. Ẹ̀yin ẹ pè wá sórí àwọn nọ́mbà tó rọra ń farahàn lójú ìwòran yín.
She no like but she go if you give up.
Kádẹ̀ tó parí ètò, màá fi fóònù ìbáraẹnisọ̀rọ̀ tèmi gangan sílẹ̀ fún yín.
She come Kumba.
Tẹ́ ẹ bá ní ohun kan tàbí òmíì láti sọ.
Give you some even me. Ale and I walk out. Ewe de mi de
Ẹ jẹ́ kí n tún máa sún kí n má tata pòrò lọ sọ́dọ̀
de. She dey feel and da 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 da.
olùkọ́ wa lórí ètò ètò bá a ṣe ń dá okòòwò sílẹ̀.
She dey feel and da da do.
Ẹ jẹ́ kí n sáré sọ fínìfín tìkétékeré kan, ìyẹn èdè Gẹ̀ẹ́sì fún àwọn tiwa tó jẹ́ pé èdè abínibí Yorùbá kò yé wọn lọ títí.
She say till infinity, infinity, yo yo yo. Make I put it in, put it in, oh no. Till infinity, oh infinity, infinity.
It's a pleasure and a privilege to be on set this wonderful afternoon, the 28th day
Make I put it in.
Kalauska cover
of March 2023, after the peaceful election, gubernatorial race anyway, of 28 states out of 36 states and the Federal Republic of Nigeria that was conducted 72 hours ago.
Look Makiwa you dey ma JJ make I beat Sonny to do with the banana you go get show yourself use Juju they don play Silari.
To God be the glory. We're all alive to witness it.
Use collect boy Make I for the fire wire na you I go am go retire bedroom you dey for the sọ láti dòdò.
And for those that lost their lives before, during, and after the general election, we say God will comfort and console the family.
And da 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 and da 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 da.
It's a sad thing, but in all, life continues.
She dey da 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 da
On behalf of the management of Ìṣọ̀kan Oòduà Media TV,
Do. She say till infinity, till infinity.
I'm saying a wonderful.
She say make I put it in.
We are getting towards the evening.
She say oh.
Notwithstanding, a wonderful day to you all. Wherever you are watching us or listening to us, live and direct, all through our social media platform. My name is Adejola Lekan Olowokun.
Yeah.
And
Don't sleep.
My tutor, Our coach on business
Wake up. Wake up. Yeah.
remains Mr. Yemi Akinleye. He has been talking in Yoruba,
Wake up.
but I will make him
Nico Kala.
to speak with us in a second language.
Don't work.
I don't regard English language as our first language in Nigeria.
Kilo.
Indigenous language comes first.
Person wey don mad.
Just like in the Asian continent, their mother tongue is their first language.
When I so far flow. So good. Let me see.
We need not to relegate our mother tongue.
Let me see.
But as it is, we are on starting a small scale business. And I would like our coach, business coach, to brief us in the next 10 minutes all what he has said in the course of this program.
Let me see. Let me
A summary of what we had last Monday, and for the few minutes he has spoken on today's topic. Can we
Go get the dollar.
engage sales girls or sales boys in a small infant business startup? How can we make our business to enlarge?
Stay high. Kí ló kan wọ́n ló ṣe fún ọ̀tá? Èsì wọn lọ máa.
Sir, you've spoken in our mother tongue. In the next 10 minutes, I just want you to summarize how we can inject other impetus into our small scale business to make it to thrive so that it won't collapse. And what are those challenges that can bring our businesses down? And can we engage small staff, not enlarge, but one or two? And how can we do it that it will not have adverse effect On a small scale business that is just starting up, sir?
Thank you very much, I appreciate you. To our listeners at home who does not understand English, thank you very much for tuning in. Ìṣọ̀kan Oòduà Media TV, we really, really appreciate you for tuning in. We have spoken, and one of the things that we have spoken about in Yoruba language is that there's no time that is too late to start a business. There's no time that is too late. It's only a dead man that will not do anything. As long as you are alive, you can always start. Don't allow your dream to die with you. I listened to one man, I forgot his name now, he was talking and he was saying that he searched the whole world and realized that the richest place, the place where the most wealthy things lies, is right inside the graveyard. And because in the graveyard you see people with dreams who have dream of building a very big house, and it's dead. The dream is dead with them. You see dreams of people who have looked at vehicles and they have like, I can
make something out of it.
I can do something better. I can do something better. But he died while he was still saying, "I can, I can, I can," and he never do something. So there's no time that is too late to start. You can always do something. You can always start. You can always make sure that you live your dream. Don't allow that dream to die with you. You've been thinking about it. You've been looking at your area. You've been looking at your community, and you've been like, "Ah, and there's nobody selling this thing. If I can start selling it, and I know people will buy it." Or you've been looking at some people selling something and say, "Ah, if only they could do it this way and we modify it this way, they will sell." But the problem you have is that you've been on a dream ever since. You never start. Like they says, a journey of 1,000 kilometers begin with a step. Take a step. Do something. Once you take a step, you can do it. Like we said last week, if I was talking with somebody after the program last week, and the person was asking me, "You spoke about this, you spoke about this, but this, but I told him that, look, I read this author that says, whatever the mind of a man can conceive and believe, he can achieve.
Napoleon Hill.
If you can conceive it in your head, if you can think about it, and if you know that you have that belief in your mind that I can do it, you can do it. That's why God made you, He made everything possible unto you. But unfortunately for us, we are the only one that continue to limit ourselves. Because why? We're always afraid maybe it will not work.
To take a step.
Maybe it will not work. Maybe it will backfire. You keep on looking at the negative aspect of it. You didn't focus on the positive aspect. The negative and the positive is always like that on the face of the earth. They go pari passu. You are the one that's going to say, "Okay, fine, I'm going to work more on the positive." But if you keep on focusing on the negative, you will not be able to do anything. If you're a pessimist and you are like, "Oh, I saw somebody that tried this business, they collapsed. I saw somebody that tried that business, they collapsed. I saw somebody that tried," and you are just looking at things that went wrong, you won't start anything in business. But don't be like that. Focus on your ability. Focus on what you can do. Start something. Make sure you start it. Not starting it is a crime. Starting it, failing is not the end of business.
Life, yeah.
It's just learning. It's a learning curve.
Process.
Okay, I did this. It does not work. Okay, so this is what I did wrong. Fine. It will not happen again. I won't that. I won't. I mean, I will not do that wrong again.
Fall victim of it.
Like when we are talking Yoruba language, you are talking about you yourself, you that is looking at us. You, when you are small and you are learning how to walk, there's a time you can only crawl. Your first step that you took, you fell down. Did you decided then that, ah, I'm falling down, I will not stand up again? If you have decided then, then you will not be where you are today. You took your first step, you fell down. You stand up again, you took one, you fell down, you bang your head, you cry, you cry, you weep, you do everything. Fine, it pains you. After the pain subsided, you still try again. That's why you got to where you are today. If you didn't try, if you didn't stand up, if you didn't try to walk, if you didn't fall down, you won't be where you are today. So also it is with business. Start something. That you fail once does not mean the end of the business. Failing is just a learning curve. Okay, so I shouldn't have done it this way. I should have done it the other side. Okay, Tomorrow I will not do this one again. I will do, I will, I mean, I will take the other side. You went and sell your market. You didn't collect the money. You said, "Okay, don't worry, I'm in a hurry so that I will meet the next person. I'll come and collect money tomorrow." Before you come tomorrow, they said the person you sell market to today has died. It's not the end of your market. It's like, okay, next time I will make wait and make sure I collect my money.
Prompt payment.
That is how business is. Whatever failure you meet in business is not the end of your business. It's a learning process. Then we spoke about employing people. And we spoke about, look, be careful who you are employing. The business that you are employing people at, do you really yourself, do you know it very well? So that when your sales boy say this, you'll be able to say, it's never like that. People does not come and buy in one. When they come, they will come and buy in packet. So that you'll be able to say, what this is what is happening. So please, I'm not saying you should not employ, but make sure you are the one that is doing your business yourself. You have started. By the time you start growing, you won't have a choice than to start employing people. But for starters, don't base your work on employment. The person that you employ just want to take salary and go away. He's not really interested in your business. He's not really interested. Like Yoruba will say, "Ọ̀gá tá ọ̀gá ò tà ní wọ́lá The person you employ know that he's just watching the date.
Wọ́lá ro àpé.
Let the last day of the month come so that I can take my salary. If your business fold up, you go and take employment somewhere else. So it's up to you. Thank you very much, sir.
Thanks so much, sir.
We never see before. 'Cause hello me, got me feeling I'm the one. Ajay, Ajay, Ajay. Can never take my cake away. Ajay, you can't count my grace. I just dey my lane, my lane. Me no get the time for the hate and the bad energy. Got my mind on my money. Make you dance like broccoli. Steady green like broccoli. Steady on my grind, no one hear what they want telling me. Could deny my fantasy. They want to check if my tap in no wrong. But it dey
Ẹ ṣe ẹ̀kọ́ àtótónu, Ọ̀gbẹ́ni Yẹmí Akínlẹ́yẹ. Níbi tá a bá dé náà látún roko tòsí náà. Tá a bá wò ó, ẹni tó ṣẹ̀ ń dìde bọ̀ lórí okòòwò, ó wá rí èèyàn kan tó ń sọ pé òun fẹ́ kún ní ìgbọ́wọ́, pé ṣé a lè rokàn pé ká gbàyàn mọ́ra ní iṣẹ́ tá a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tá a ṣẹ̀ṣẹ̀ pé á mọ̀ ẹ́ pé màá gbówó kalẹ̀ fún ẹ, àbí owó tó ti fi pèlò ẹ̀ jẹ́ ń fi owó díẹ̀ bẹ́ẹ̀ fi kún kájọ máa ṣe pọ̀, iṣẹ́ tí ò tí ju bíi oṣù 6, ọdún kan, kátiẹ̀ lóṣù 3 gan pàápàá, ǹjẹ́ ó máa rọrùn? Àwọn ẹ̀kọ́ wo la lè kọ́ níbẹ̀ tí ò fi ní jẹ́ pé àbámọ̀ tó ń ṣáájú ọ̀rọ̀ la padà wá kẹ́yìn?
Ẹ ṣe, olóòtú. Ah, ìbéèrè tẹ́ béèrè ń lágbára púpọ̀, torí bí ìbéèrè tẹ̀kan náà ni òun náà tún yà sí ọ̀pọ̀lọpọ̀ ni. Àwọn iṣẹ́ kan wà tó ṣe é dá ṣe, àwọn iṣẹ́ kan wà tí ò ṣe é dá ṣe. Ó depend. Mo sọ fún la ṣe sọ lákọ̀ọ́kọ́ wípé kíkọ́ ni mímọ̀. Ẹni tí ò kọ́ṣẹ́ tó kàn dálẹ̀, tó wá ní àkànnì owó tó pọ̀ ní iṣẹ́ mi bá ti lọ, tó wá lọ bá òun kú, tó lọ bọ́rẹ̀ kan pé ṣó níye kan báyìí tá a bá fi kún un, ó ní bá ṣe jọ máa pín iye báyìí lọ́mọ gbà. Èmi tó wá bá tó ní kí n gbówó wá, iye báyìí ní mọ̀ gbà lóṣooṣù lórí owó tí mo gbé lẹ̀. Ìjọ tí iṣẹ́ òun tó bá ní kọ́má, èmi ò fẹ́ gbọ́ pé iṣẹ́ ní kọ́má o. Tèmi ni pé mo fẹ́ máa ṣàgbà owó tó ti ní mọ̀ gbà lóṣooṣù. O ti ní kí n bọ́ fi iye kan dókòwò, mo ti bọ́ fi dókòwò. Ǹjẹ́ ó sọ fún mi pé oṣù míì wà tá a bá rọ́jà tá a jọ ní rí nǹkan kan ní o, ṣùgbọ́n torí pé o ṣàfẹ́ tètè, o fẹ́ sáré di ńlá, o ti wá kàn wọ́n wípé jẹ́ lọ bá ọ̀rẹ́ mi olówó lọ, ọ̀rẹ́ mi yá mi níye báyìí, àbí fi iye báyìí kún ohun okòwò mi, tí n bá ti parí oṣù, iye báyìí lájọ máa pín, at least ó kéré jù ọmọ rí iye báyìí. Kò rí bẹ́ẹ̀ ńgbà míì mọ́ o. Tí ò bá sì rí bẹ́ẹ̀, from experience la ti ń sọ̀rọ̀ nǹkan tá à ń wí. It has happened to me too before, right? Ó ti ṣẹlẹ̀ sí mi ìgbà tí mò ń ṣiṣẹ́ epo tán ní ẹ Já lọ Port Harcourt o, kerosene wọn o, a bá ti gbépo láti kerosene láti Port Harcourt, a bá ti gbé dé Ìbàdàn, iye báyìí ni wọ́n ń tà ń gbà náà. Ojú èmi náà bù mọ́. Owó tí mo ní ò tó gbé epo láti Port Harcourt. Ó mo sì fẹ́ ṣe jẹ́ lọ bọ́ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́, òun ò ṣiṣẹ́ epo. Ọ̀rẹ́, tó ní owó lọ́wọ́, lówó lọ, kí ló dé? Tá a bá lọ gbé epo láti Port Harcourt, tá a bá gbé dé Ìbàdàn, iye báyìí láta owó dé. Ah, inú òun náà dùn pé ẹ̀mí ṣe lóòótọ́. Mo ní bẹ́ẹ̀ ló ṣe rí. Mo tọ́ wò, mo fọlọ́ tẹ́lẹ̀ iṣẹ́ tí mò ń ṣe. Ọba gbowó lẹ̀. Jẹ̀gbá ti di partnership náà àti business, òun ló gbowó lẹ̀, èmi ni wọ́n lọ ṣiṣẹ́. Àná dábàá lọ sí Port Harcourt lóòótọ́, àríkò rà, àríkò gbé. Nígbà tá a bọ̀ lójú ọ̀nà Èkó láti rẹ̀, kerosene bá yí dànù, ṣe gbé gbèsè wọlé. Ọ̀rẹ́ ní kò sí tọ́kàn wa àjọsọ̀rọ̀ pé epo yìí dànù. Ohun tó sọ fún mi pé tó bá ti parí oṣù yìí báyìí lóṣù, bá mi kó owó mi, kó èrè owó mi, ṣẹ̀gbẹ́ wàhálà kálẹ̀ mi mo lówó mi fúnra mi. Àwọn ibi tí mo ti ṣubú.
Òfò ẹni ò lè ṣe.
Mo mọ bí màá ti ṣe nǹkan mi, ṣùgbọ́n ní ìsìn ó ti di wàhálà lọ́rùn sí, torí pé ọ̀tọ̀ lẹni tó lówó, ẹni tó lówó ò bá mi dédé ṣe epo. Ó ní tọ́yẹ pé lọ́ọ̀ni mò ń pa ń kọ́ tí mo ṣe kí tó ní pé sábà mi kó owó. So ẹ jẹ́ ká wò ó dáadáa ká tó ṣe é. Tá a bá sì máa ṣe tó wáyé pé iṣẹ́ tó gba pé ká bá yàn ṣe partnership ní àwọn iṣẹ́ kan gbà tó jẹ́ tó gba ká bá yàn ṣe partnership. Ẹ jẹ́ n tó fẹ́ example. Mo ń sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ilé iṣẹ́ kan lẹ́gbẹ̀ẹ́ kan tí wọ́n ti ń yọ block. Tá a bá yọ block, ó ní bí ó ṣe débi tí ń lọ ńgbà míì, mọ́tò láì kó lọ. Mi ò lówó àti ra mọ́tò. Ìgbà tí mo sì ra mọ́tò kan nígbà kan, ẹni tó ń wa mọ́tò òun wọn bá bá mi kó block dẹ̀, bá ti di pé tí mo ní ọjà block mi kan, tó bá ti ń bọ̀ yóò tún ya ọ̀dọ́ mi, yóò tún sáré lọ mọ́ ìdúró. Ọkọ̀ mi sì ni ó ń lò.
Epo yín náà ló dẹ̀ tún lò.
Epo mi náà nílò. N sì lè má tẹ̀lé káàkiri tí gbogbo ibi tí bá ń lọ. Èmi náà wá jágbọ́n, mi náà bá ní òkè, èmi náà ti á lo mọ́tò mọ́. Ìwọ ọkùnrin náà lọ́rọ̀ kan ṣe bó ní mọ́tò òfin báyẹn kó block tó lè mọ bẹ́ẹ̀ mi náà kó block, èlò lọ́mọ gbà. Mọ̀jọ mo wá wò síra wọn tí n bá ń san yé báyìí fún un. Ìjọ mọ́tò rẹ̀ bá bàjẹ́ kọ̀ọ̀kan mi, òní ọ̀nà tó ṣe. Ìjọ táyà rẹ̀ bá fọ́ kọ̀ọ̀kan mi, òní ọ̀nà ra táyà mi. Tèmi ni pé iye block báyìí ló bá mi kó, iye owó rẹ̀ rèé, bó ṣe maintain mọ́tò rẹ̀, ọwọ́ rẹ̀ ló wà. Yàtọ̀ sígbà tó yẹ pé orí mi ni gbogbo ẹ̀ wà. Èmi ní ra táyà sí mọ́tò, èmi ní repo sí mọ́tò. Ọ̀gá wọn ní kíní kan ti bàjẹ́, wọ́n ní sọ́bà sọ́bà rẹ̀ ti bàjẹ́ o. Ìjọba ṣe máa ń pè wọ́n ní sọ́bà sọ́bà sọ́bà, wọ́n ní sọ́bà sọ́bà ló bàjẹ́, sọ́bà sọ́bà rẹ̀ ti bàjẹ́, orí mi náà gbogbo ẹ̀ wà. At the end of the day, mo realize pé owó tí mò ń pa níbí ibí ni ó ń wọlé sí. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí mo ti jáwọ́ kò lórí ọ̀rọ̀ onímọ́tò, tí mo já àwọn mọ́tò ọmọ wa mọ́tò, àwọn oní block jẹ́ block lọ́tọ̀, tèmi ni kí n sanwó fẹ́ tó ó jẹ́ kí ó wá rọrùn fún mi. Ṣé ẹni pé tẹ́ bá wò náà, mo mú yàn mọ́ra, mo mú ní mọ́tò mọ́ra. Ṣùgbọ́n iṣẹ́ tó ò tí ì mọ̀ ń pẹ́ tó wá lọ pẹ̀lú mi pé wá invest lórí ẹ̀, wọn náà kó wá kájọ máa ṣe. Ìjọ wàhálà bá dé, ẹni tó kó wá fún ṣé yóò gbà bẹ́ẹ̀? That's number one. Number two, ẹ̀ apá bí rẹ̀ níta ìsọ náà ní wípé iṣẹ́ tó bá gba pé dandan fẹ́ mú yàn mọ́ra, ẹ jọ lọ sign agreement. Kọ́mọ̀dé pé ń gbà ṣe bá ṣe dáadáa tán ni ẹni tó ní kó wá fowó ràn lọ ní ọ̀bà ní owó mi la fi ṣe business mi, mo lóko. Mo ti rírò ẹ̀dí dáadáa tẹ́ni ẹ̀ à ṣèbọ́ rẹ̀ mi ni kò matter, ìwọ ló mójútó, òun ló lówó. Ilẹ̀ tẹ́ ẹ rà tẹ́ fi bẹ̀rẹ̀ business tó lóko ló lówó, orúkọ ẹ̀ ló wà. Ń tẹ́ ẹ kọ́ sórí rẹ̀, orúkọ ẹ̀ ló wà. Ẹ̀ register company, orúkọ ẹ̀ ló wà. Ẹ̀ register company kẹrù pé àjọjẹ́ director, òun ló ń finance everything. Nígbà iṣẹ́ gbojú tán ni ọ̀gá wa tí ó ń finance bá ní ẹ̀lẹ́ ńlẹ̀ o, wọ́n sack mi wò ní ẹ̀mẹ́ mi mo ní iṣẹ́, ẹ̀mẹ́ mi mo ní ilé iṣẹ́, èmi sáà mo ní ilẹ̀, ìwé ilẹ̀ rí, ilé tá a kọ́ lórí rẹ̀, ìwé ilé nì, ìkíní kan ìní àwọn staff company mi, ọ̀dọ̀ mi náà ti ń gbowó oṣù, so ìwọ náà staff mi ní ọ̀.
Báwo ni tiẹ̀ ṣe jẹ́?
Staff mi ní ọ̀. Òun ló sì la ìdí àwọn ló bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ló wò wípé òun ò fẹ́ pẹ́ lórí ẹ̀, òun ò fẹ́ pẹ́ lórí mi pé jẹ́ n bá sáré gbowó lọ́wọ́ ọkùnrin bí business yóò sáré lókè. Wọn lá agreement wọn sign, wọn ò ní ìwé kankan tí wọ́n sign, kò sí lọ́ọ̀yà kan, kò sábòfin kankan tó bá wọn mójútó. Nígbà ọ̀rọ̀ bumirangi, ó sunkún lọ lé ní o, torí pé lóòótọ́ òun kọ́ ló ní business, tó gba business gba business tó so ẹ tá a bá fẹ́ mú yẹn mọ́ra, Ẹ jẹ́ kí ìjímèrè wọ́ sọ́gi kó má bàa bí aládìí.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ yìí tó ń bọ́ lẹ̀ kàṣàgbọ́à, tó dẹ̀ ń ṣọmọ aráyé lóore.
My lifetime.
Torí pé
We die for them be like two. Everybody no go, no go like be me don't
gbogbo ọ̀rọ̀ tá a bá ń gbọ́, òun náà ló yẹ ká máa fi ṣòdiwọ̀n ayé wa.
want to come, but they when I been If I talk truth,
Kò sí ọ̀rọ̀ tí ò wúlò. Bí onígángangan bá sọ̀rọ̀, ó lè jẹ́ pé Ọlọ́run ló ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀.
them talk truth, they want Big love to my
Ǹjẹ́ wọ́n wà nínú ipò yìí báyìí tó o dẹ̀ ń gbọ́ wa, tó ń wò wá?
And blessings to friends me down for loving me.
Àtúnṣe tó gbọ̀ngbọ́n ẹ bẹ̀rẹ̀ sí í ṣe.
More like as you changed my life.
Ẹ̀kọ́ tó múnádóko lórí àti dá okòòwò sílẹ̀, lórí àti mú kókòòwò yín kó rú gọ́gọ́ sí i.
Yeah, never In this life of Every other day I gotta win.
Òun náà là ń sọ ń pa ẹ̀. Ẹ mú tákàdá,
It's so hard I make a sin.
kẹ́ ẹ bẹ gègé lọ́wọ́ ẹ̀, ẹ máa kọ́ lẹ̀ o.
Wanna win. All I could come in.
Torí èní kọ́, torí ọ̀la ni o.
Every other day Win so hard I make a sin.
Ẹ kú àtótónu látàárọ̀.
Ẹ ṣé olóòtú.
Mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu.
Thank you.
Mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu gan. Pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí, a máa ro kàn pé báwo ni a ṣe lè kó èèyàn mọ́ra. Kì í ṣe èèyàn náà lọ títí bí ó ṣe pé àwọn tó ń bá wa ra ọjà wa tá à ní sọ wọ́n nù, tí wọ́n ní di pé ìkọ̀kan lọmọ wọ̀ ń yọ lọ́wọ́ wa nígbà tí okòwò wa tó ti rẹ́sẹ̀ walẹ̀. Báwo la ṣe lè ṣe tá a fi ní ta wọ́n dànù? Ẹ bá wa nọ́ǹbẹ̀ sà.
Thank you very much, olóòtú. Gbogbo wa la mọ̀ bá a ṣe lè ṣe, torí àwọn olóyìnbó ń pe kinní kan ní human relations. Bó ló ṣe ń ṣe síyàn, ibi tí wọn náà ti ń rajà tó mọ́ ń padà lọ ọbẹ̀ lónìí, bó wọ́n ṣe ń ṣe sí ọ, tí wọ́n bá ṣe jákujàku sí ọ, ò ní padà débẹ̀ mọ́. Tí wọ́n bá dá ọ lóhùn gan yín, ò ní padà débẹ̀ mọ́. Àwọn nìkan kọ́ ni à ń tà á. Okòwò tí wọn náà ń ṣe yẹn, bí o ṣe bẹ̀rẹ̀ yẹn, kájẹ mọ́tò kó tiẹ̀ ti rú gọ́gọ́, even ẹni tó ti rú gọ́gọ́ gan, ìwọ nìkan kọ́ ló ń ṣe é. Tó o bá ṣe customer tó o ṣe dáadáa, wọn ò ní wá bá ẹ. Customer mi á pe àwọn tí ń bá arajà pé ọjà tẹ́ ra tó ní iṣẹ́ tí tàtàn ó ti ń gbówó lérí o, price change market o, ẹ mọ̀ rọra, ẹ mọ̀ tàǹtàkùtà o. Ah, ẹni inú rẹ̀ ó dùn pé ẹni tó ń bá arajà tó ń pè òun, ó tún advice òun wípé ọjà ti change láti company o, ọjà tí ta tẹ́ ra jò ní tẹ́ ọ gbówó tẹ́ ẹ̀ tí tà tán, iye báyìí tó tún bá dé ń sìn o. Ẹ jọ sà, ẹni tí wọ́n tí ẹni tó ń bá arajà pè níbà wọn tó wá fẹ́ rajà ńjọ́ mi, ṣé ṣọ́ọ̀bù rẹ̀ kí o tún kọ́kọ́ gbà lọ?
Bẹ́ẹ̀ni.
Ọdún ẹni kọ́kọ́ gbà lọ. There is one thing tá à ń pè ní human relations ni bó ló ṣe ń ṣe sí ẹni tó bá ọ rajà. Ẹlòmíín wà tó obìnrin kan mò ń wò ó dé ọ̀dà dé, ah, àwọn tó ń bá rajà yóò tún béèrè wọn, ẹ ọmọ yín jẹ́ òní nǹkan, ah, ń bọ̀ lọ́wọ́, ó ti lọ school, ah, no wonder, ẹ bá mi kí o, ẹ sọ pé mo kí gan ni kíníkan kíníkan. Ọmọ kékeré tí yẹn gbé lọ́wọ́ tó wà nínú mọ́tò tó ń bọ̀ lásìkò, ah, small boy, amú bisikíìtì ẹyọ kan yóò bù yàtọ̀ sí tẹ́ni yẹn wá rà. Mo ní gbogbo ọjà lẹ́mọ̀ fi ń tọrọ ni, ah, ó ní Mr. Yemi, ó ní bisikíìtì kò wọ náírà 5 kékeré ni, náírà 5 tí mo fi tọrọ òun ń fi gba náírà 10 lọ wọn, wọn ò mọ̀ padà wá ni. Human relations ni. Èmi tí mo gbọ́ ọmọ wá, tí mo wà nù ọkọ mi, tí mo ra nǹkan ṣọ́ọ̀bù ẹ lónìí, tó bu ọmọ mi bisikíìtì tó bá ń bọ̀ lọ́la, ọ̀dọ̀ rẹ nínú tó yá ọmọ bí ìfẹ́ yá ọmọ gan mọ̀ sọ pé, "Mommy, let's go and buy from that woman." So gbogbo wa la mọ̀ bá ṣe lè bá ẹni tí ń bá wa rajà ṣe tínú wọn ò fi dùn fún wa láti máa padà wá. Torí tá a bá lé customer lọ, business parí o. Tá a bá lé ọjà ilẹ̀ tá a rẹ ní rà
A lè dájẹ́.
A lè dájẹ́, bẹ́ẹ̀ ni, a bá jẹ́ dájẹ́, gbèsè ni, owó jẹ́ láti jẹun. So maintaining our customers is very, very important and paramount.
Ẹ àfikún tí mo kàn ní lórí pé báwo la ṣe lè ṣe tá a fi ní sọ customer wa nù, òun ni pé tá a bá fún wọn ní receipt nǹkan tán rà, ẹ béèrè phone number wọn.
Wetin no better never come back. I must see my throwback.
Tóṣù bá parí àbí nínú oṣù tuntun tàbí weekend, kò sí nǹkan tó burú jù láti kí wọn pé ẹ kú àmójúbò oṣù tuntun tàbí
I'm not tryna lose. Don't wanna go. I refuse. I dey run my race. Got Winner man. Win, win, winner man.
Bọ́dún kan bá ń ṣe nínú ọdún yẹn náà la fi kí wọn, wọ́n á máa sọ pé ẹni àwọn lọ́kàn.
Mama, she a young Now hold me down, down, down.
Let me just take our guest
More life to the fans, you changed my life.
on the English interpretation of what I just spoke.
Me and
The two questions
I just wanna win, win in this life of sin, sin.
is can we partner with anyone starting a small scale business?
Every other day, in hard I make a sin. I'm up Win.
And how can we maintain our customers?
Wahala. Every other
Sir, over to you, sir.
Thank you very much, presenter. Like I said earlier, there's no harm in partnering with somebody. That's why when we were in school, they taught us, when we are talking about starting a business, they taught us there's sole ownership and there's partnership. You can start, you can partner with somebody, but be careful, number one, who you are going to partner with. Then let the agreement be written out. If possible, sign.
An MOU.
I mean, thank you very much. Let somebody that knows how to prepare this prepared so that it will not backfire on you. I've seen businesses that have been taken over by a partner before, all because he's the one who finances the business. And he got to a stage when the business was booming, he override his other partner, saying the other partner is just an employee. He took over the business. He sacked the other partner because there wasn't just like you said, No MOU on ground.
any concrete agreement.
So if your business is the type that needs partnership, you can. Is your partner working with you? What percentage of the profit is your partner taking? What percentage of the loss is your partner taking? Because I've seen cases where people will just promise partners that, don't worry, invest so much amount of money in this business. This is how much I'll be giving you every month. But let's say, for example, I'm an Okada rider, and I went to somebody, please borrow me so so amount of money. I want to buy Okada. On a daily basis or on a weekly basis or on a monthly basis, this is how much I will be giving you.
Return it.
But I didn't sign the agreement with you that in case Okada got spoiled, all I was looking at is that we are going to make money. And the person too was like, okay, money is going to come in. But there was a time Okada get an accident. And the person insisted that I'm not interested. When the Okada, we didn't sign that.
Has an accident.
What you told me is that every Friday, this is how much you are going to give me. I want my money every Friday. You are in problem. So if you are going to go into partnership with somebody, let it be spelled out correctly. Then if it's a business that, I want to digress a little.
Okay, sir.
There are people that delegate their business to somebody else.
To manage it.
To manage it for them.
on their behalf.
Ha, it's very dangerous. Do you know about the business yourself? Have you learned about it yourself? Are you conversant with it yourself? If the person said, what happened today is 1, 2, 3, can you prove it to him that lie, lie, 1, 2, 3 cannot happen? It can only be 1, 2, 4. Because it's the one, you don't know the nitty-gritty of it. It's the one that's managing your business for you. So if he mismanage your business, before you realize it, it will have been, in most cases, it's always too late. In most cases, it's always too late. The business will have
gone to comatose
before you notice it. So can you manage this issue yourself? Because before you notice there's a problem on top, what has gone under will have spoiled a lot of things.
the beneath
By the time you notice there's a crack on top and you are now tracing, you find that the foundation of the business is gone. So before you go, it's good to go into partnership. Fine, it's good if you can spell it out. Let it be written, let it be spelled out. Be sure it's something that you could do. And before you go and invite somebody to come and partner with you, make sure you know your business.
partner with you,
Make sure you know your business.
The nitty-gritty of the business.
I'm not a goldsmith, for crying out loud. I don't know anything about goldsmith. And I went to you, sir, and said, sir, do you have about 10 million? They said if we invest 20 million in gold, we will make about 40 million. And you said that much do you have? I said, me, I have 10 million. If you put me on that 10 million, I will promise you by the end of the month, I'll give you 20 million. Because I'm so sure that you are going to make money. And you put money, we sign agreement. And me that is telling you, canvassing you, I don't know much about gold though. Because they said, follow me to Saudi or follow me to, I now follow somebody to Dubai. When I got to Dubai, they showed me gold. I thought it's gold, it's panda. By the time I bought it to Nigeria, and I was like, fine, now we are going to make money. People doesn't buy it. They said it's panda that I bought.
You that I came to canvass, you are not interested. All you want is, I want my money and I'm in debt.
The the turnover.
Do you get me?
Yes.
So there's no issue, there's no crime in partnering with somebody, because most partnership are people who are looking for who are for them who are going to sponsor their business. But the first thing is that make sure you know your business. If you want to, and going along that line, I will counsel people. If you want to go into business, make sure it is business that you already know about that you want to expand. For crying out loud, I was talking to one of my carpenters the other day. He said, "Okay, I'm getting old, and climbing to the rooftop, getting down is not more getting easy. And I'm thinking of what can I do?" I said, "What does you want to do?" He started telling me of some business. And some people said if I buy Okada or if I buy taxi for somebody, I said, "You want to go and buy taxi for somebody? Do you know how to drive?" He said, "I don't know how to drive." I mean, that's your problem. Why don't you go to sawmill business? This is something you know about. You've been dealing with wood all your life.
Wood for years.
You know Ayin different from Araba, from you know it from you know it, you know each one.
Okeche.
You know which one we sell. You know which one people are demanding for. Why don't you go into sawmill business? Start buying your machineries one by one. Start a small scale, small, I mean, sawmill business in your area that's not too far from your house. By the time people know you, others will come and join you in the place. Before you know, you are the chairman, you are expanding. You say, but if you go to buy Taxi for somebody that you do not know, you are not at Iwo Road roundabout, you are not an Agbero.
Automobile.
You want to own a taxi. Ah, if you're not careful, you go into debt. So if you want to go into business, go into what you know about, that you are conversant with, that nobody can sell araba for you and call it Ayin, and you now say, "Ah, mo ti lọ ra ayin," nígbà bá dé ni wọ́n sọ fún mi pé, "Ah, ayin kọ́ lọ́ọ́ ra yìí o, araba fúlẹ́fúlẹ́ ni o."
Okeche. Afárá ló rà.
So all these issues are things that you go into, but make sure you go to business that you know about, that you are conversant about. Torí ẹ pé sí, torí ọba pé sí, wọ́n gbà ọ́. Torí ọba pé sí, ó sọ owó nù. Ẹ yóò dàbí ọ̀rọ̀ tí ẹnìkan sọ ní òní, torí ọba pé sórí iṣẹ́ tó mọ̀, ó lulẹ̀ o.
Ẹ ṣe ẹ̀kú àgbẹ̀
All of the things I no dey, yeah.
Ká lè tàn mọ́lẹ̀ sí i, kó lè jẹ́ pé a mọ nǹkan tá a fẹ́ kówó wa lé lórí.
You no dey fear, fear, Disappear, yeah. So come
Bá a ṣe mú ètò yìí wá sí ìdánudúró láti máa pàdé náà lọ́sẹ̀ tó ń bọ̀, màá máa rọ Ọ̀gbẹ́ni Yẹmí Akínlẹ́yẹ.
my man, for one place, my
Wọ́n làwọn fẹ́ bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ ní ìṣẹ́jú 2 péré ká tó máa tàtàpínsẹ̀.
Thank you very much, sirs. Youths that are outside there, it's not too late and it's not too early to start something. Like I always tell the youth that are close to me, don't go to university believing that when I graduate, I'm going to start working somewhere. Even your seniors who are graduated, I mean, who have graduated 5, 6, 10 years ago does not have job to do. While you are in the university, start thinking about what you want to do when you get out there. It's not compulsory you are going to spend your life working for people. Why don't you be an employer of labor and let people work for you? What's your plan? What are you looking at? What are you targeting that you want to do when you start thinking about it in school? Don't wait until you graduate, you finish your NYSC, you now come back home, you now sit down, you are now thinking, "Daddy, which one of your friend can employ me?" Which one of you is your daddy employing? If your daddy is not employing, how do you think daddy is going to get? I mean, how do you think daddy's friend is going to get somebody? I mean, how do you think daddy will get somebody for who is going to employ you? But while you are in school, start thinking, what are the things you could do? What are the practical things you could do? What are the things that you could start on your own? There's a lot of legitimate business there online. There's a lot of things that you could do. Start thinking while you are in school of what you want to do. We don't have more time to talk about that today, but next week we are still going to talk about it. Thank you very much. God bless you.
Ẹ ṣé púpọ̀ sà, ẹ ṣé púpọ̀ sà. Nǹkan tí wọ́n sọ ní fìrìfìntì náà ni pé gbogbo èèyàn ọmọ tẹ́ wà nílé ẹ̀kọ́ gíga, kì í ṣègbà tẹ́ ẹ bá tó di agùnbánirọ̀ ní kẹ́ ẹ tó ronú sí nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe. Lọ́wọ́ tẹ́ ẹ wà yìí, kí làyò yín, kí làwọn nǹkan tẹ́ ẹ lè dáwọ́lé tí ò ní fa kọ́nù-kọ́, tí ò ní fa ìgúnpá, gbogbo nǹkan tẹ́ ẹ lè ṣe tó lè mú owó jáde ní ìrọ̀wọ́ àti ìrọ̀rùn, òun náà ní kẹ́ ẹ ní àfojúsùn ẹ̀. Kó má di pé ńgbà tẹ́ ẹ bá lọ sìn rúùlù tán, bẹ́ẹ̀ bá padà wálé lẹ́ẹ̀ máa kọ "abeg to apply". Níyì náà láti máa fi ọkọ̀ ètò ìgúnlẹ̀ bí ìgbà téyìnbó bá fẹnu ọkọ̀ sọlẹ̀, a ní fẹnu ọkọ̀ sọlẹ̀ bí kò ṣe pé àtàwọn àtẹ̀yìn. Àdúrà mi ni pé ìpàdé wa lọ́jọ́ 8 láago 4 sáago 5 kò ní tẹ̀tì nípasẹ̀ Elédùmarè. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn amójú ẹ̀rọ wa, látòrí ẹni tó jẹ́ kẹ́ máa wá kétékété, kẹ́ẹ̀dẹ̀ máa gbọ́ wa, Kúnlé, onímọ̀ ẹ̀rọ ni tó dẹ̀ ń ṣe nọ́mà. Bẹ́ẹ̀ dẹ̀ ni DJ Lala, ọmọga 6 feet 2 inches, bó tiẹ̀ jẹ́ pókọ̀ mílẹ̀ lénìí, mi ò bínú. Michael, wọ́n ní ǹjẹ́ Michael Akinjẹ nìyẹn, òun dúró gbágbágbá tì wá láti ṣe nọ́mà lénìí. Mo fẹ́ máa lọ gbogbo àwọn tá a jọ ṣe tó fi dùn tí gbọ́ngbọ́n fi kọ́ sí, látòrí olùdarí ìkànnì yìí, Ọmọọba Adémọ́lá Omíyalé, ni mò ń kí yín pé ìpàdé wa bí ọjọ́rọ̀. Ẹ ṣé tẹ̀ ń wò wá, Ọlọ́run adẹ́mi wá sí i. Ẹ máa rántí pé gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe láyé, ó ní gbèdéke, ìwọ̀ntúnwọ̀nsì náà ni kẹ́ máa ṣe títí ìgbà míì tá a tún máa pàdé. Ẹ máa yáṣẹ́ o.
Àwọn ilẹ̀ inú ń bẹ̀rẹ̀ sí kọ́ máa bí à ń jẹ́ fọ́sùn inú ń bẹ̀rẹ̀ rọ̀. Wetin man go do, man must to work before man go chop. Bọ́fọ̀ lókè, bọ́fọ̀ lókè, bàbá wọn. Bọ́fọ̀ lóru, bọ́rin lọ́sàn-án yáyá wọn. Mo lọ́lọ́run tó ń bẹ lókè bàbá bàbá wọn. Ọ̀tá mi asáré làálàá kiri kiri, arógùn ìdá kiri kiri, kiri kiri kákiri. Ewu máa wá rí. Wọ́n pa ìlérí létí òkun àgbàdá.
And if you ask me, I go tell them say no. Kàn lọ gádà, kàn lọ gbéra wọn jọ. No. If you ask me, I go tell them say no. Wọ́n máa wo bí ogun Jẹ́ríkò. Bàbá ló sọ mí. Ṣebí wọ́n ló bọ́ mi. Bàbá ló ṣọ́ mi. No, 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 no. Ṣebí wọ́n ló bọ́ mi. Yeah. Lókè, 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 lókè.
Shanti Zumara, Shanti Zumara.